Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tún kí gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ wa pé ẹ tó káàbọ̀ sí iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Mo sọ kinní kan fún ilẹ̀ kan, mo ní orin tí àwọn èèyàn ń kọ ń gbòòrò, tàbí kí n sọ pé ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ ń gbòòrò, ọ̀rọ̀ yẹn náà ní kẹ́yìn náà máa bá wọn sọ. Kí náà ní nǹkan tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́, òun náà ní justice for Mohbad. Ṣé wá rí apá ibi tá a ti máa bẹ̀rẹ̀ ní àsìkò yìí, òun ni pé àwọn report kan tẹ̀ wá lọ́wọ́, ó ń lọ bí oríṣi méjì sí mẹ́ta. Gbogbo ìlà máa wá yanjú lẹ́yọ kọ̀ọ̀kan bẹ̀, but eléyìí tá a kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀, òun ni lórí ọ̀rọ̀ ti report tí wọ́n fún wa pé ó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate lásìkò ìgbà tí wọ́n sọ pé wọ́n organize rally fún Mohbad, lásìkò ìgbà tí àwọn èèyàn kóra wọn jọ tí wọ́n sọ pé justice for Mohbad, òun náà ń pariwo. Ṣùgbọ́n ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó dunni lọ́kàn nígbà tí mo gbọ́ pé wọ́n ní àwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn máwọn èèyàn, wọ́n láwọn ọlọ́pàá wọ́n tú tear gas sí àwọn èèyàn lára. Bí mo ṣe wá gbọ́rọ̀ yẹn, mo rò pé ah, àwọn tó tiẹ̀ jẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá gan-an láti Àbújá, torí mo rántí pé Inspector General of Police àwọn ní 578482980. Ẹ má bínú o, nọ́mbà tẹ́ fi máa pè ní mò ń pín ìsọ̀wọ́ sàlẹ̀ yẹn o. So mo wá rántí pé láti Àbújá gan, àwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá yanyan láti Àbújá, mo rí i pé ọ̀dà wá láti bẹ̀, àwọn ganan pé ìpínlẹ̀ Èkó wípé kán gbé ìwádìí tó jẹ́ pé ó ìwádìí tó máa fi ojú gbogbo ọ̀rọ̀ hàn. Àtàbújá náà ti pè wọ́n pé kán gbé ìwádìí yẹn dìde. Ẹ̀yin tẹ́ ẹjọ́ olólùfẹ́ tẹ́ ti wọlé, tá a bá ń sọ̀rọ̀ justice for Mohbad, àwọn kan wà tó jẹ́ pé owó wọn náà ná síbẹ̀. Mo ń bọ̀ àsórí ọ̀rọ̀ MC Olúọmọ. Àwọn kan wà tó jẹ́ pé owó wọn ni wọ́n ná síbẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wàhálà àti òògùn ojú wọn òun ni wọ́n ná síbẹ̀. But ẹ̀yin tẹ́ wà lórí ìlà, kò sí nǹkan kan tá a fẹ́ kẹ́yìn fi support justice for Mohbad kọjá wípé kẹ́ bá wa share program yẹn dáadáa dáadáa, torí pé ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ justice for Mohbad yẹn kò ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá èmi nìkan ló wà fún, àbí nǹkan tá a máa sọ pé bóyá ẹ̀yin nìkan ló wà fún. Ọ̀rọ̀ ikú Mohbad ti di orin tẹ́ pé orin gbogbo èèyàn ni, ọ̀rọ̀ gbogbo èèyàn ni, ọ̀rọ̀ tó jẹ́ pé kò yọ iléeṣẹ́ rédíò kankan sílẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé kò yọ iléeṣẹ́ tẹlifíṣàn kankan sílẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé any human rights activist kankan kò yọ wọ́n sílẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá jẹ́ musician lásìkò tá a wà yìí, òun láti sọ̀rọ̀ nípa justice for Mohbad, ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pásítọ̀, àwọn ìmáàmù gan tó jẹ́ àwọn àgbà àfà, wọ́n mọ̀ pé lásìkò yìí, bó bá ti ṣe wáàsí lọ báyìí, tó ṣe wáàsí padà, àbẹ́yẹn bá ṣe ìwàásù lọ, ó ṣe ìwàásù padà, ibi tó gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ yẹn gbà, orí ọwọ́ justice for Mohbad, ibẹ̀ náà ló tún máa gbọ́rọ̀ yẹn gbà. Kí ló fà á ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa justice for Mohbad, ìyá mi dáadáa, ẹ káàbọ̀ sórí ètò, Alájà Latifa Àtàtọ́ba, ìyá alálùbáríkà, ẹ ṣí gan ni, àwọn tí Quadri Hamzat látàyè tipẹ́tipẹ́. So mo wá fẹ́ kẹ́ ẹ wà talat tẹ́ bá ti gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ tán. Èèyàn bíi márùn-ún ló máa pè wọlé sórí ètò, bóyá ọkùnrin mẹ́ta, obìnrin méjì. Mo fẹ́ kẹ́ ẹ wà talat, ẹ jẹ́ kí n deliver information yẹn tán. Ẹ wá máa bá wa share. Ibi tí mò ń lọ nìyẹn. Báwọn kan ṣe ná owó, táwọn kan ná wàhálà síbẹ̀, ẹ̀yin ẹ̀ kan, ẹ̀yin náà volunteer ara yín pé tí Quadri Hamzat bá ti bẹ̀rẹ̀ lórí QH Radio, ẹ máa bá wa share ẹ̀ sí gbogbo àwọn èèyàn, ẹ máa share ẹ̀ sí gbogbo platforms, sí gbogbo WhatsApp contact àwọn èèyàn, ẹ kàn jù káàkiri, ẹ share ẹ̀ kẹ́ jẹ́ kó rìn jìnnà. Report yẹn wá jáde, ó tẹ̀ mí lọ́wọ́. Wọ́n ní níbi tó ti ń ṣe rally yẹn o, wọ́n ní wọ́n yìnbọn, àwọn kan ní wọ́n yìnbọn mọ́ àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn kan ní tear gas ni wọ́n tú sí àwọn lójú. Ok, kó wá tó di pé a máa sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ní ìjẹ́rìí ayé òun ní ìjẹ́rìí àlùkìyámọ̀. Gbogbo nǹkan tá a bá ń ṣe, Bíbélì àwọn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ wípé ká wádìí ohun gbogbo dájú. Stone Cold Peter, ẹ káàbọ̀. Princess Abiola Rukayat, ẹ káàbọ̀. Olumide Gold. So bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ má gbàgbé kẹ́ máa share ẹ̀. Wọ́n wá ní ká wádìí ohun gbogbo dájú pé èyí tó bá jẹ́ òtítọ́ ọbẹ̀ káàdì mú ṣinṣin. Oríṣiríṣi ọ̀rọ̀ ni mo gbọ́, ṣùgbọ́n a máa mú one by one, A máa mú one by one kí ọ̀rọ̀ yẹn kó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa yé wa dáadáa. A máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ká bẹ̀rẹ̀ látòrí àwọn tó sọ pé wọ́n yin tear gas. Àwọn tó ní wọ́n yin tear gas, ẹ jẹ́ á kọ́ ṣe báyìí náà. Mò ń bọ̀, ẹ jẹ́ á mú báyìí. Ẹ jẹ́ á gbọ́ báyìí.
They are tear gassing us. We came for a peaceful protest. Guys, My face.
Ẹ máa tẹ̀lé mi o.
These guys literally threw tear gas on us. Like, I almost lost my life just because.
Ẹ máa gbọ́ explanation, farabalẹ̀ o. Ẹ máa bá wa fọkàn bọ̀, ẹ máa share ẹ̀.
Jesus.
Princess Abiola Rukayat, ẹ káàbọ̀.
Fuck.
They are throwing tear gas làwọn iléeṣẹ́ à ń pariwo tí they are throwing tear gas, they are throwing tear gas, okay.
I can't breathe. Nigerian government, God will judge you people. God will judge you people. I just experienced what you people did in EndSARS. God will judge you people.
Justice for Mohbad.
Find my brother.
Ẹ máa share ẹ̀.
The people I came with. It was so peaceful. People were eating suya, drinking water. God will judge you people, Nigerian government. See the way people are running for their life. People are running without shoes. God will judge you people. Nigerian government, God will judge you people. There was no need for that tear gas. God will judge you people. Whoever released that tear gas on us, God will judge you people. Everywhere was peaceful. People were eating and drinking. What was the need for that tear gas? If people released now in Lekki toll gates.
Justice for Mohbad lẹ́ẹ̀kan sí. Mr Ademola Adeola, àbí bóyá Mrs dẹ̀ ni wọ́n, then Mr Adaramola Ìmọ̀lẹ̀, ẹ káàbọ̀. Ìmọ̀lẹ̀ bí orúkọ Mohbad. Now, God will judge you people, òun láriwo tẹ́ ń gbọ́ tí wọ́n ń pa. Eléyìí tó jẹ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kì, níbi tí wọ́n sọ pé wọ́n ti ń ṣe ẹ̀, táwọn yẹn ti ń ṣó ìfẹ́ sí Mohbad. Wọ́n láwọn kan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn pé àwọn ọlọ́pàá wọ́n náà yìnbọn sáwọn kan bọ̀. Tìgbà táwa béèrè ìwádìí yẹn dáadáa, lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn wá sọ fún wa pé kàn mọ́ parọ́ tilẹ̀ ń tọ́lọ́. Wọ́n ní àwọn ọlọ́pàá ò yìnbọn, wọ́n ní ṣùgbọ́n wọ́n yin tear gas tó jẹ́ pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní sá eré tó lágbára fún ẹ̀mí ẹ̀. Ǹjẹ́ kí ló dé? Kí ló fà á? Ṣe bọ́rọ̀ Mohbad náà ṣe bó ka àwọn ọlọ́pàá? Ṣe báwọn ọlọ́pàá gangan àti Àbújá àti l'Ékòó, gbogbo èèyàn ní ó rí pé àwọn ọlọ́pàá gan support. Lára support tí wọ́n show òun náà ni pé wọ́n promise láti lọ wókù Mohbad. Wọ́n dẹ̀ lọ gẹ́gẹ́ bí Commissioner of Police ìpínlẹ̀ Èkó ṣe promise. Wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n lọ wú lóòótọ́. A dẹ̀ rí pé ìwádìí bẹ̀rẹ̀ immediately gan tí wọ́n tó parí àyẹ̀wò òkú yẹn. Wọ́n tó sọ fún gbogbo èèyàn pé àwọn ti parí àyẹ̀wò òkú yẹn o, ẹ máa retí èsì láìpẹ́. Nínú ilé tó jẹ́ pé gbogbo wa sì dúró à ń retí. Now, ó wá ná wa lásìkò díẹ̀ láti béèrè pé agbẹ́jọ́ ẹnìkan dá. Àwọn Yorùbá sọ pé òsìkà ni. Ẹ̀yin ọlọ́pàá, irú ìwà wo lẹ wù yẹn? Báwo lẹ ṣe ṣe? Kí ló lè fa kẹ́ ẹ lọ́ mọ́ da àwọn èèyàn láàmú níbi tí wọ́n kóra wọn jọ sí, tí wọ́n ti sọ pé àwọn ń fi ìfẹ́ hàn sí Mohbad tó dolóògbé? Kò sẹ́ni tó máa gbọ́rọ̀ ikú Mohbad tí ò ní mọ̀ pé ikú yẹn dùn yẹn gan. Tó kò pẹ́ sígbà yẹn, mo wá rí i pé wọ́n forward ìròyìn kan sí mi. Wọ́n ní Quadri Hamzat, àwọn mọ̀ pé tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ máa ń sọ̀rọ̀ yín pẹ̀lú ìwádìí tó dáa. Àwọn dẹ̀ rí pé ẹ máa ń show wípé professional níyín nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe. Mo níbẹ̀ ni wọ́n ní ròyìn tí àwọn send sí mi pé kí n yẹ̀ wò lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá versus àwọn tó wà ní Lekki toll gate, because Mohbad kò ń ṣe Nàìjíríà nìkan náà ti ṣe protest fún o. Kò ń ṣe Nàìjíríà nìkan làwọn èèyàn ti ṣe protest tó ti kóra wọn jọ. Gbogbo state tó wà Nàìjíríà ni wọ́n ti ń ṣe, wọ́n dẹ̀ tó ń ṣe l'abroad. Àná kọ́ ni mo ṣe ń wọlé tí wọ́n ṣe ní Woolwich àbí nǹkan ní United Kingdom. Káàkiri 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 káàkiri, all over the world òun náà ti ṣe. Ìgbà tí ìròyìn yẹn wá jáde, ẹni tó jẹ́ alukoro, ìyẹn police PRO nípínlẹ̀ Èkó, ìyẹn Mr Benjamin Hundeyin, àwọn náà bá sọ pé àwọn ò yin ọta àbọn nínú ìròyìn tó jáde. Bí mo ṣe gbá mú ni mò ń sọ fún yín o. Làwọn bá sọ pé rárá o, wípé ẹ pé gbogbo àwọn tó wà ní Lekki toll gate ńgbà yẹn, wọ́n ní àwọn ò yin ọta àbọn o, wípé kò sí ẹnìkankan tí àwọn yin ọta àbọn sí, kò dẹ̀ sí ẹ̀mí ẹnìkankan tó bọ́ ń bẹ̀.
Kò sí ẹnìkankan tó ṣèṣe. Ok, àwa PRO sà, a ti gbọ́ pé ẹ̀yìn ìbọn, a dẹ̀ ti gbọ́ pé èèyàn ò kú, a dẹ̀ ti gbọ́ pé ẹnìkankan ò ṣèṣe, but kí ló wáá fà á gan tí ó bá jẹ́ pé tear gas náà lè bá yìn? Ibi táwọn èèyàn kóra wọn jọ sí, kí ló dé táwọn ọlọ́pàá fi yìn tear gas ńbẹ̀? Lọ́wọ́ á tú ọ̀rọ̀ yẹn sílẹ̀ pé ìdí tí àwọn ṣe fi tear gas sí tajútajú, táwọn ṣe fi tú àwọn tó ń ṣe ètò ìdágbére candle night ká, òun rèé o, ipe kí gbogbo èèyàn tẹ́tí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ìdí tán fi ṣe bẹ́ẹ̀, òun làwọn fẹ́ ṣàlàyé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ṣàlàyé ìdí tí wọ́n ṣe fi tear gas tajútajú lé àwọn tó ń ṣe ìwọ́de ìdágbére candle night fún èèyàn wọn tó tún jẹ́ èèyàn tiwa, fún ọmọ wọn, fún àbúrò wọn, fún ọkọ wọn, fún ìyàwó ẹ̀, ó di bàbá fọ́mọ ẹ̀, pé olórin takasúfè tó dágbére fáyé, ìyẹn Mohbad. Wọ́n ní ìdí ni pé gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ police PRO ṣe sọ, Mr Benjamin Hundeyin, ó ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Twitter rẹ̀ wípé àwọn èèyàn náà wọ́n kọjá àyè wọn. Ah, kọjá àyè kẹ̀? Látìgbà tí ìwọ́de Justice for Mohbad ti ń wáyé, ariwo tá a kọ́kọ́ máa ń pa fún gbogbo àwọn tó bá fẹ́ lọ ni pé ẹ má jẹ́ kí ẹnìkankan hijack candle night mọ́ yín lọ́wọ́ kan sọ́ di tòṣèlú o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ rí dájú pé ẹ kóra yín jọ, ẹ má jẹ́ kó sí wàhálà, ẹ má jẹ́ kán sọ́ di tòṣèlú mọ́ yín lọ́wọ́. Mohbad ní gbogbo àgbáyé ń fi ìfẹ́ hàn sí. Ẹ má jẹ́ kí any other person tàbí any group or organization kan wá láti wá tójú bọ̀ nǹkan tẹ̀ ń ṣe o. Now, ìgbà táwọn wá sọ, àwọn ọlọ́pàá ni wọ́n kọjá àyè wọn ló jẹ́ kí àwọn fin tajútajú sí wọn lára. Kọjá àyè wọn bíi báwo? Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n láago 8 alẹ́ òun ni ètò náà yẹ kó dópin ní agbègbè Múrí Òkúnọlá, gẹ́gẹ́ bí àdéhùn tí àwọn tó ṣagbátẹrù ètò náà tí wọ́n sọ pẹ̀lú àwọn tán jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, ipe àwọn ti ládéhùn lórí ẹ̀ pé tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀, gbogbo àrà tó bá wù yín òun ni kẹ́ ẹ dá, kẹ́ ẹ dẹ̀ kóra yín jọ sí area kan níbi tí ò ṣe pé bóyá ẹ máa máa fọ́n káàkiri. Àmọ́ púpọ̀ nínú àwọn tí ó kópa nínú ètò náà, wọ́n ní wọ́n kọ̀ láti padà sílé lásìkò. Púpọ̀ nínú àwọn tí ó kópa nínú ètò náà, wọ́n ní ẹ kọ̀ láti padà sílé wọn lẹ́yìn aago 8 tí wọ́n fi ẹnu kò sí pẹ̀lú àwọn ọlọ́pàá, pé torí àwọn náà wà lẹ́yìn Mohbad, àwọn dẹ̀ tó ń promise àwọn èèyàn pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ jáde. Wọ́n ní kàkà kí àwọn èèyàn bẹ́ẹ̀ kán wá padà sílé, wọ́n ní ká má gbàgbé pé inú àwọn tó ṣe candle night yẹn, a rí àwọn tó ti lọ́lé gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ṣe pé àwọn ti lọ́lé tiwọn o, but àwọn èèyàn kan wà tí pé bóyá wọ́n ti fẹ́ sọ di nǹkan míì, kó dẹ̀ má di pé wọ́n fẹ́ máa da ìpínlẹ̀ Èkó rú. Ọ̀rọ̀ Mohbad làwọn ń pariwo lọ́wọ́, àwọn òdẹ̀ tó fẹ́ kí nǹkan míì tó wọnú ẹ̀. Wọ́n ní kàkà kí wọ́n padà sílé wọn, ńṣe ni àwọn kan kóra wọn jọ lágbègbè Lekki toll gate náà ní eléyìí tó ń fa súnkẹrẹ fàkẹrẹ tó jẹ́ pé ó ti fẹ́ máa fa hold up, tí wọ́n sì fẹ́ sọ ètò ọ̀hún di ìwọ́de ní ìloro, eléyìí tó lòdì sí àdéhùn táwọn ti jọ sí tẹ́lẹ̀. Ude ní àwọn èèyàn ọ̀hún, ó ní wọ́n kọjá agbègbè tí wọ́n sọ pé, ó ní wọ́n ti kọjá area tí wọ́n sọ pé àwọn yóò ti ṣe ètò ìdágbére náà, wọ́n sì ti ń dí àwọn mọ́tò tó ń lọ lọ́wọ́ tí wọ́n ń bọ̀, wọ́n ti ń dí wọn lọ́wọ́. Wọ́n wá ní bákan náà, àwọn ò yin ìbọn o sí ẹnikẹ́ni, kò dẹ̀ sẹ́ni kankan tó ṣèṣe. Wọ́n ní gbọ̀ngbọ̀n iléeṣẹ́ ọlọ́pàá ló wà lẹ́yìn gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣó ìfẹ́ sí Mohbad, wípé àwọn gan, àwọn tán jẹ́ ọlọ́pàá gan máa jọ yín lójú lásìkò yìí láti jẹ́ pé òdodo ibẹ̀ làwọn máa mú jáde fún yín. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ máa gbọ́ lẹ́yìn àyẹ̀wò kú Mohbad kọjá ìdájọ́ òdodo. Wọ́n ní gbogbo èèyàn ló mọ̀ pé kò yẹ kí wọ́n lọ sí Lekki toll gate nítorí ọ̀pọ̀lọpọ̀ èrò tó máa ń lọ ní ojú ọ̀nà náà ní gbogbo ìgbà, àwọn tó ń bọ̀ láti ibi iṣẹ́ àtàwọn tó ń ṣe nǹkan míì. Nítorí náà, ìpinnu àwọn ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. Wọ́n ní ọ̀fọ̀ tí Mohbad ló wà ń ta tí gbogbo èèyàn ń ṣe lọ́wọ́, àwọn òtún á fẹ́ kó kú mi tó wà ń bẹ̀ kọ́mọ̀dé pé àwọn olóṣèlú kan tó máa tún hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Now, wọ́n wá láwọn òyìn ìbọn kankan o sí àwọn èèyàn kankan. Wọ́n ní ọ̀nà ìgbàlódé tó ṣe ìtẹ́wọ́gbà òun ni àwọn fi tú wọn ká, òun náà ni tear gas. Wọ́n lẹ́mìí ẹnìkankan ò bọ́, kò dẹ̀ sí ẹ̀mí ẹnìkankan tó sọnù. Now, ṣé wá ní gbogbo àwa èèyàn tá a wà káàkiri jákèjádò àgbáyé, ẹ jẹ́ kí a máa fi sínú ètò wípé justice for Mohbad tá à ń wá, kí ọwọ́ wa lè tẹ̀. Ẹ má jẹ́ kí àwọn agbófinró kan rí nǹkan kan tì ràn mọ́ lọ́rùn pé torí pa ṣe nǹkan kan báyìí.
Òun ló fa nǹkan báyìí táwọn fi ṣe tá a fi lè rí ìdájọ́ òdodo yẹn mọ́. Ẹ jẹ́ ká rí dájú pé à ń bọ̀wọ̀ fún òfin ní gbogbo ìgbà. Ká rí dájú wípé à ń bọ̀wọ̀ fún òfin ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò àti ní gbogbo ibikíbi tá a bá lọ. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. Ìfẹ́ tá a dẹ̀ máa fi hàn, ọ̀nà tá a lè gbà láti fi ìfẹ́ yẹn hàn, òun náà ni wípé àwọn tó bá lọ síbi tí wọ́n bá ti fẹ́ lọ ṣe candle night àbí tán bá ti fẹ́ ṣe ètò ìdágbére kankan fún Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sí jàgídíjàgan, ẹ má jẹ́ kó sí wàhálà, ẹ má jẹ́ kí ìjọba fi ẹ̀sùn kan àwa tá a fẹ́ ìdájọ́ òdodo. Mo sọ kinní kan fún yín lọ́jọ́ tí wọ́n sọ fún wa pé Ṣèyí Tinubu fún ọmọ Mohbad ní ₦15 million. Mo ní kò ń ṣe pé owó tí Ṣèyí Tinubu fún ọmọ Mohbad yẹn gan ló ṣe kókó, bí ó ṣe pé wípé Ṣèyí Tinubu fún ọmọ yẹn lówó, ó ti ṣó, ó dẹ̀ ti fi wá lọ́kàn balẹ̀ pé president wa ní Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ yẹn nìyẹn. In fact, a lè sọ pé àti ẹ̀fẹ́ owó lọ́wọ́ president, a fẹ́ kí president náà sọ pé òun tó fẹ́ fún wọn lówó, ṣùgbọ́n kí president kan fún wa ní kinní kan, òun náà ní ìdájọ́ òdodo. Ó tán. Ṣe rí ìdájọ́ òdodo tí president bá fún wa yẹn, ó ti ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù, ó ti ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti àìmọye millions of naira lọ. Tí president bá rò pé òkè, èmi ò ní fún yín lówó, but kinní kan bẹ tó ju owó lọ, kí náà ni? Òun náà ní ìdájọ́ òdodo. Tí president bá sì yẹn fún wa, in fact, gbogbo ọmọ Nàìjíríà ò ní gbàgbé wọn, gbogbo àgbáyé ò dẹ̀ ní gbàgbé wọn. Àti gẹ́gẹ́ bí àdéhùn táwọn náà dẹ̀ ṣe, tá a dẹ̀ mọ̀ pé wọ́n máa mú àdéhùn yẹn ṣe nígbà tí wọ́n ń ṣe campaign, wípé àwọn máa protect, àwọn máa dáàbò bo ẹ̀mí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. So ọ̀dọ́ lẹ́ni tí nǹkan ṣẹlẹ̀ sí báyìí, ibi tí kù ẹ̀ ti wá, òun làwọn èèyàn sì ń wá kiri pé ta ló lọ́wọ́ nínú ikú náà. Reason yẹn táwọn èèyàn fi ń pariwo justice for Mohbad. Tó ìyẹn bẹ́ẹ̀, ó dúró bẹ́ẹ̀. Mo sọ fún ipa máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹ̀yin èèyàn, ọjọ́ tí Ṣèyí Tinubu ṣe tiẹ̀, a sọ fún yín pé kẹ́ ẹ kí Ṣèyí Tinubu. Àwọn èèyàn dẹ̀ kí Ṣèyí Tinubu, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà náà, MC Olúọmọ, torí pé wọ́n ní yiniyini kéèyàn lè bá a ṣe míì. MC Olúọmọ ṣe nǹkan kan tó jẹ́ pé gbà tí wọ́n forward àwọn kìnìún yẹn sí mi, mo rí i pé ó tọ́ ká kí wọn pé lára àwọn dáadáa tí wọ́n ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ tá a ti ń gbọ́, lára àwọn ìwà tí wọ́n ti ń ṣe é bọ̀ gẹ́gẹ́ bí philanthropist lẹ́kọ̀ọ́ àti ní gbogbo Nàìjíríà àti ní gbogbo àgbáyé, wọ́n ní MC Olúọmọ gbé ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ náà dẹ̀ rí, ó ran ìdílé Mohbad lọ́wọ́. Wọ́n lé MC Olúọmọ fún ìyàwó Mohbad ní ₦3 million. Wọ́n fi rányàn sí account straight ni wọ́n fi sí. Wọ́n lé MC Olúọmọ fún ìyá Mohbad ní ₦1 million. MC Olúọmọ dẹ̀ fún bàbá Mohbad ní ₦1 million. Gbogbo àwọn owó tá à ń sọ yìí, ó jẹ́ 5 million látọ̀dọ̀ Alhaji Musiliu Ayinde Akínsànyà tí wọ́n jẹ́ chairman àwọn ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ Èkó. A kí wọn pé wọ́n ṣe gan. Justice for Mohbad, orí ọwọ́ yẹn náà làwọn èèyàn ṣì wà. Justice for Mohbad. MC Olúọmọ, adúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn dáadáa tẹ́ ti ń ṣe bọ̀ látẹ̀yìn wá, a rí i pé ẹ tún ṣò gbogbo ọmọ Nàìjíríà wípé orí dáadáa tẹ́ promise pé máa máa ṣe yẹn, orí ẹ̀ náà lẹ sì tún wà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ máa tẹ̀síwájú. Iṣẹ́ yín ò ní wálẹ̀. Ẹ tiẹ̀ ti wà lókè náà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ wálẹ̀. So gbogbo ọmọ Nàìjíríà ló ní ká dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà wípé nǹkan tí wọ́n ṣe, àwọn rí o. Ẹ̀gbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kékeré, bá a ṣe ń yọ sónà là ń yọ gbọ́. MC Olúọmọ ṣe pé ọmọ yìí, Mohbad, ó ti dọmọ àgbáyé, ó ti dọmọ gbogbo àgbáyé, àfi kí àwọn náà káwọn náà fi ìfẹ́ hàn. Àdúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ. Ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ kan láti UK? Mo sọ̀rọ̀ fún yẹn fún yín ní. Ẹ̀gbọ́n yẹn sọ pé, "If you see something, say something." Bẹ́gbọ́n yẹn ṣe put ẹ̀ nìyẹn. Ẹ̀gbọ́n ọmọ amọ́dẹ́májá ní United Kingdom. Ibẹ̀ lẹ́gbọ́n yẹn ti sọ pé ó dùn àwọn ipe bí Mohbad ṣe ṣe ìgbésí ayé ẹ̀, pé in fact, ọmọ yẹn gan ṣe nǹkan tó dùn àwọn. Wọ́n ní kí làwọn fi sọ pé ó ṣe nǹkan tó dùn àwọn ni wípé Mohbad ò bá ti sáré lọ sọ́dọ̀ àwọn tó lè gbà sílẹ̀. Kí làwọn tó lè gbà sílẹ̀? Lóòótọ́ ni pé Ọlọ́run lọ́ba tó máa ń gba gbogbo wa sílẹ̀, but ilé ayé yìí, ayé ju ayé lọ, èèyàn ju èèyàn lọ, wọ́n fi ń sọ pé àjùlọ òpin síbì kan. Ẹ̀gbọ́n ọmọ amọ́dẹ́májà yẹn sọ̀rọ̀, wọ́n ní ṣe báwọn èèyàn sì wà lẹ́kọ̀ọ́ tó já àwọn tó já lágbára.
Wọ́n ní kí ló dé tí Mohbad ò sáré lọ bá irú àwọn MC Olúọmọ? Àwọn MC Olúọmọ máa gbà wọ́n sílẹ̀. Adéníkẹ́ Ẹniọlá, ẹ káàbọ̀. Oyèlọlá Ọmọwùmí, Prince Richard Adeleye. So wọ́n ní kí ló dé tí ò lọ sábà ọ̀tọ̀ àwọn MC Olúọmọ? Àwọn MC Olúọmọ rèé, king of boys làwọn MC Olúọmọ. Ẹ mọ̀, àwọn ti kúrò ní youth. Yes, ẹ jẹ́ ká put ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn ti kúrò ní youth, àwọn ti di bí king of boys. Èkó náà wà, wọ́n dẹ̀ níṣẹ́ wọn lọ́wọ́. Gbogbo ayé ló mọṣẹ́ ọwọ́ wọn, gbogbo èèyàn ló mọṣẹ́ tẹ́ MC Olúọmọ ń ṣe pókè o. Chairman àwọn onímọ́tò ní gbogbo Lagos State, òun lẹ́ MC Olúọmọ. So tá bá bí ẹ lè sí pé iṣẹ́ ìwòlẹ̀ MC Olúọmọ ń ṣe, wàá lè sọ pé iṣẹ́ báyìí ló ń ṣe. Ó yàtọ̀ sáwọn olówó kan tó jẹ́ pé ẹ mọṣẹ́ tán ṣe, ẹ kàn máa ronú pé, ah, iṣẹ́ wo lẹ́ni yìí ń ṣe? Ó kàn ṣáà ń live, ó kàn ṣe, ó kàn live fine náà ni. So tó bá dìgbà míì tá a bá rí hip hop artist tó bá ti wà nínú Èkó, ẹ rántí nǹkan tí Portable Ọmọlálọ́mí ṣe ìgbà táwọn kan dẹ́rù bá tí wọ́n fẹ́ lé kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀rí pé sátọ̀ àwọn MC Olúọmọ ni pé ẹ gbà mí o, wọ́n ní kí n má rìn lẹ́kọ̀ọ́ mọ́ o. MC Olúọmọ dẹ̀ sọ́ngbà yẹn pé ẹnìkan kan ò lè léèyàn lẹ́kọ̀ọ́. In fact, MC Olúọmọ gan ṣe fídíò tán dẹ̀ fi sọ pé kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti ní kó má rìn lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ bá wọn settle ẹ̀. Látìgbà yẹn, Portable complain pé nǹkan tó ní kó má rìn lẹ́kọ̀ọ́ mọ́. So ìyẹn bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ ti MC Olúọmọ. Now, ẹ wá já lọ sórí ọ̀rọ̀ ti nurse. A sọ fún pé àwọn ọlọ́pàá wọ́n ti fi síta. Adédèjì Adéyẹmí, Olúwaṣẹ́gun Afọlárìn, Abíọ́lá Ahmed, Damilare Badmus, Adéwálé Ẹni Ìtàn, gbogbo yín la kí pé ẹ káàbọ̀, welcome on board. Now, wọ́n wá sọ̀rọ̀, àwọn ọlọ́pàá fi síta wípé àwọn ti pe nọ́ọ̀sì yẹn pé kó wá. Nọ́ọ̀sì dẹ̀ ti wá yọjú sáwọn ọlọ́pàá, ó ti lọ́ọ́ fi ra ẹ̀ hàn. But ìròyìn kan ń jáde. Lára àwọn ìròyìn tó ń jáde ni pé wọ́n sọ pé ó dàbí pé nọ́ọ̀sì tí ó fún Mohbad lábẹ́rẹ́ yẹn, pé ó dàbí pé kò ń ṣe kí náà ń pe registered nurse. Àti rí àwọn news kan tó ń lọ káàkiri káàkiri underground lórí social media pé ó dàbí pé nọ́ọ̀sì yẹn bóyá auxiliary ni, bóyá kò ń ṣe professional ni. But a ti sọ́rí náà wípé tí àwọn ọlọ́pàá bá ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan, ó di dandan kí nǹkan tó bá jẹ́ òtítọ́ kó máa fojú hàn. Tí àwọn nurse bá ti bẹ̀rẹ̀ sí ní mú ẹ, no, sorry, táwọn ọlọ́pàá bá ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn, ṣe é pé bọ́rọ̀ ṣe kọ́kọ́ ṣẹlẹ̀, suspect alákọ̀ọ́kọ́, nurse náà wà ń bẹ̀. But a ti ń rí àwọn news kan tó ti ń lọ ṣẹ̀dẹ̀ pé àwọn èèyàn bàjẹ́ kinní kan, nǹkan tẹ́ ẹ̀ bá lérò pé ó lè ṣẹlẹ̀, òun lẹ́ lọ́ọ́ rí pé ó ṣẹlẹ̀. Àwọn ìròyìn kan ti ń jáde tí wọ́n ti ń sọ pé nọ́ọ̀sì yẹn kò ń ṣe registered nurse, auxiliary nurse ni, pé so àwọn àṣírí kan ti ń tún pọ̀ ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn. Tó bá lọ jẹ́ pé auxiliary nurse ni, ṣe ń pé irú yẹn bíi Mohbad àti irú ìṣẹ̀lẹ̀ ikú tó ṣẹlẹ̀ sí yẹn, ṣe mọ̀ pé ó máa le díẹ̀ fúnrú nọ́ọ̀sì bẹ́ẹ̀? Ṣe mọ̀ pé kò ní easy fúnrú hospital tó ń lórí nọ́ọ̀sì bẹ́ẹ̀? Àti pé hospital yẹn gangan, ṣé Mohbad ló ń lò ní àbáwọn àbótẹ́ tí Naira Marley ní, àbí hospital tí Naira Marley nìkan máa lò? Gbogbo ìwádìí yẹn la mọ̀ pé àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n mọṣẹ́, wọ́n mọ gbogbo nǹkan tó yẹ kán ṣe, a mọ̀ pé wọ́n máa ṣèwádìí gbogbo ẹ̀ wípé irú hospital yẹn, ṣé Mohbad ló ń lò fúnra rẹ̀ ni, àbí kò tiẹ̀ dé hospital yẹn rí, àbí báwo ló ṣe dé hospital yẹn gan nígbà tó rí pé ara òun ò fẹ́ understand bó ṣe ń lọ mọ́? A mọ̀ pé wádìí máa débẹ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n sì ń sọ nípa ọ̀rọ̀ ti nọ́ọ̀sì yẹn táwọn kan ti ń gbé káàkiri lórí social media ni pé ó dàbí pé nọ́ọ̀sì yẹn o, wọ́n ló dàbí pé kò ń ṣe professional, ipò dàbí pé auxiliary nurse òun ni. But àwa mọ̀ dájú pé tó bá yí pé nọ́ọ̀sì yìí ò kì í ṣe professional lóòótọ́, ó di dandan àwọn ọlọ́pàá máa tó fi information yẹn síta. Ṣé ẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí àdéhùn táwọn ọlọ́pàá ṣe àti promise tí wọ́n ṣe fún everybody wípé ìdájọ́ òdodo òun làwọn máa mú wá. Nọ́mbà tẹ́ máa lò òun ni mo ti pin sọ́wọ́ sàlẹ̀ yẹn. Mo sọ fún yín pé etí ọba ló lé, etí ọba ló ko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì wà tó jẹ́ pé wọ́n rí ju àwa gangan lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì wà tó jẹ́ pé káwa gan tó gbọ́, àwọn gan ti gbọ́. Tẹ́yìn náà bá tún ní any other useful information tí ọwọ́ yín ti gbámú tàbí tí ọwọ́ yín ti tẹ̀, ẹ jẹ́ ká gbọ́, torí pé àwọn ọlọ́pàá sì fi ààyè lẹ̀ wípé gbogbo evidence tó ní kálukú bá ní, ẹ ṣáà máa fi ṣọwọ́ sáwọn. Gbogbo evidence tó ní kálukú bá ní, ẹ ṣáà máa fi ṣọwọ́ sáwọn. Wọ́n promise ni pé gbogbo nǹkan tó bá jẹ́ evidence, evidence ni o, kò ń ṣe pé kéèyàn kàn mú ọ̀rọ̀ kan lórí o. Ẹ mọ̀ kéèyàn tó sọ̀rọ̀, wàá sọ ohun tó rí àti tó gbọ́. Mo gbọ́ nǹkan báyìí níbi báyìí, wọ́n ní báyìí báyìí nǹkan báyìí ṣe rí. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, àwọn ọlọ́pàá ní gbogbo ẹ̀ làwọn máa ṣiṣẹ́ lé lórí, táwọn dẹ̀ promise pé ìdájọ́ òdodo dandan dandan ni, pé bí gbogbo èèyàn ṣe ń retí ẹ̀, ìdájọ́ òdodo yẹn Ó máa wáyé náà ni. So lórí ìtọ̀rọ̀ ti Lekki toll gate, bó ṣe jẹ́ òun nìyẹn o. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn torí Ọlọ́run, gbogbo èèyàn tó bá fẹ́ lọ síbi candle night fún Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sí wàhálà kankan, ẹ má jẹ́ kó sí wàhálà kankan. So mo ti ṣí ojú òpó lẹ̀ báyìí, +233 578 482 980. Ìyẹn lórí WhatsApp nìkan ni o. +233 578 482 980, nọ́mbà yẹn òun là ń lò báyìí, but WhatsApp nìkan ni, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ lórí ètò wípé ẹ má jẹ́ kí ó sí direct call, ẹ má jẹ́ kó sí direct call, jẹ́ lórí WhatsApp nìkan, +233 578 482 980. Bí social media ṣe wà yẹn, ẹ rí i pé ó fẹ̀ gan, ó dẹ̀ fẹ̀ káàkiri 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 káàkiri, ló fi jẹ́ pé tí information bá gorí ẹ̀ ń gbà míì, a máa ń tètè rí jura wa lọ. Gẹ́gẹ́ bí oníròyìn eléyìí tí àwa rí tí wọ́n ti fi ṣọwọ́ sí wa, àwọn nǹkan yẹn la ti ń try láti taari ibẹ̀, láti mú ọ̀rọ̀ Lẹ́kì, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n ní wọ́n fi fín tear gas ní Lẹ́kì, òun láti mú yẹn. Àti jẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n láwọn ti parí àyẹ̀wò òkú Mohbad, so èsì ẹ̀ lókù táwọn èèyàn retí. Àti mẹ́nuba ọ̀rọ̀ nurse tí wọ́n lọ attend sí Mohbad kan yìí àti nǹkan táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri káàkiri káàkiri. A dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ ti MC Olúọmọ lórí iṣẹ́ táwọn èèyàn jẹ́, torí gbogbo àgbáyé náà lórí kinní yẹn pé MC Olúọmọ, 5 million ni wọ́n send sínú family yẹn, tá a dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ wọn. So kó wá tó di pé a kú lórí ètò, kó má di pé nígbà tí wọ́n ń sọ wọn jẹ́ káwọn èèyàn dá sí, kó má di pé àwọn nìkan náà dá kinní yẹn sọ fúnra wọn. Ẹ mọ̀ pé ìdí nìyẹn tá a fi máa ń ṣí ojú òpó lẹ̀ fún èèyàn pé ọ̀rọ̀ yìí o, ó ti kú lọ́rọ̀ ẹnìkan o, ẹ jẹ́ ká gbọ́ èrò ọkàn tiyín náà o. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbà táwa bá kú lórí ètò òun lẹ́sẹ̀ máa yọjú pé mo rántí nǹkan kan, mo fẹ́ bá yín sọ nǹkan kan. Ìdí nìyẹn tá a fi fi nọ́mbà yẹn sọ́wọ́ sàlẹ̀ bí òjú àárín ìṣẹ́jú bíi mélòó kan lọ, ká fi gbọ́ èrò ọkàn ẹ̀yin tẹ́ jára lé. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń pè wá tá a bá parí ètò tán, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. A máa ń sọ fún yín pé time tá a bá wà lórí live program, àsìkò yẹn òun ni kẹ́ ẹ máa fi pípè yẹn sí, ká lè jọ sọ, ká lè jọ sọ. So +233 578 482 980, +233 578 482 980. WhatsApp call nìkan, WhatsApp call nìkan fáfàní gbogbo àwọn yẹn, because ibi tẹ́lẹ̀ mi bá ti ń pè lórí direct call, direct call yẹn ó máa ń já WhatsApp call. Reason yẹn tá a ṣe kí n fẹ́ allow ẹ̀, àti pé tẹ́ bá ti wá pé direct call yẹn gan, ó lè má wọlé. So ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Nàìjíríà ló ń follow Justice for Mohbad, gbogbo èèyàn ló ń tẹ̀lé. Ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ lọ́gbọ́n, àwa tá à ń sọ̀rọ̀, àwa náà ní ìwọ̀nba ọgbọ́n táwa náà ń lò. So ìdí nìyẹn. So mo ti fi àyè sílẹ̀ báyìí. Hello, hello. Call yẹn ó dà pé Netherlands number nìyẹn, call yẹn já kúrò ń bẹ̀ nsìn, call yẹn já kúrò ń bẹ̀. So tẹ́yìn náà bá fẹ́ bá wa dá sí i, nọ́mbà tá à ń lò òun nìyẹn. Èrò ọkàn tọ̀dọ̀ títí yín àtàwọn nǹkan míì tẹ́ gbọ́ àbí nǹkan míì tẹ́ rí, ṣe ń pé ọ̀rọ̀ méjì ni ìsídà, kéèyàn gbọ́ tàbí kéèyàn rí fúnra rẹ̀. Ntẹ́ bá dẹ̀ sọ síta, gbogbo àwọn èèyàn máa gbọ́, á lè jọ pa ọgbọ́n àti òye pọ̀ lórí irú nǹkan yẹn pókè ṣébi tọ́rọ̀ ń lọ nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí á gbé gbà báyìí. Tó bá rí bẹ́ẹ̀, ibi báyìí lọ́rọ̀ dé dúró. Tó bá rí bẹ́ẹ̀, nǹkan báyìí làwa náà tún gbọ́. So gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ fẹ́ dàbí pé káró aṣọ mọ́dì, káró dì máa sọ kókó tó wà nú ẹ̀ náà ni pé kí. Hello, hello. Ok, ìyẹn náà tó já kúrò ńbẹ̀. So káró aṣọ mọ́dì, káró dì máa sọ, ṣe é pé kókó bẹ̀ náà ni pé kídì má ti gbófo. Àwọn àgbàlagbà dẹ̀ tó máa ń sọ̀rọ̀ kan pé kọkùnrin réjò kóbìnrin réjò, ní tó wà ńbẹ̀ ni pé kéjò ṣáà má ti sá lọ. Agbára tó dẹ̀ wà nínú agbára àwọn ẹ̀yin tẹ́ wà diaspora ó pọ̀ gan, because ariwo tẹ́ ẹ bá pa òun ló máa ń tètè fi ìdí ọ̀rọ̀ múlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn voice note ló wà lọ́wọ́ mi bí tó jẹ́ pé tá a bá ní ká máa play gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ilẹ̀ máa kún. Tá a bá ní ká máa yẹ gbogbo ẹ̀ wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan, in fact, ó jẹ́ nǹkan tó jẹ́ pé á bá yẹn lẹ́rù. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ojoojúmọ́ ni evidence ń jáde, ojoojúmọ́ ni gbogbo ọ̀rọ̀ ń jáde, ojoojúmọ́ làwọn èèyàn nǹkan míì tẹ́ ẹ̀ tí ẹ̀ gbọ́ rí, ojoojúmọ́ lẹ máa gbọ́. Now, Kí ni a ti wá ṣerú nǹkan bẹ́ẹ̀ sí? Bákan náà, àwọn èèyàn tó béèrè kínní kan, àwọn èèyàn tó béèrè kínní kan, òun ni ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry. Àwọn èèyàn ní kí ló dé tó jẹ́ pé láti ìjọ yìí àwọn ọlọ́pàá promise pé àwọn máa mú Naira Marley, àwọn dẹ̀ máa mú Sam Larry, pé kí ló dé tí wọ́n ti yọjú. A ti fún yín ní report yẹn jò ní pé àwọn ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n ní gbèsè àkọ́kọ́ tán máa kọ́kọ́ gbé, òun náà ní bá ṣe lọ wókù Mohbad, àyẹ̀wò òkú ẹ̀ á tẹ̀lé. Wọ́n dẹ̀ ti ṣàyẹ̀wò náà, so result ẹ̀ nìkú tí wọ́n ń dúró dè. So àwọn ọlọ́pàá ti ránṣẹ́ sí Naira Marley àti Sam Larry already. Ṣe ń pé àwọn méjèèjì, àwọn ní ẹjọ́ kan, àwọn méjèèjì ní ọ̀rọ̀ kan. So already àwọn ọlọ́pàá ti ránṣẹ́ sí wọn pé kán náà máa bọ̀, kán wá yọjú. Ẹ rí i pé láìpẹ́ láì jìnnà sí ẹ máa gbọ́pọ̀n méjèèjì wọ́n dé. Tán bá dẹ̀ dé, ẹ rí i pé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà máa dé sí láti jẹ́ pé kí ni kán lè fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kán lè bí wọ́n lé. Hello, kí ló ṣe kọ́ yìí tó ń jápọ̀ mọ́ra wọn báyìí? Ó dàpọ̀ máa fúnra wa láyè lẹ́yìn kọ̀ọ̀kan o. Hello, hello, ẹ̀yin ẹ̀yẹ má bínú o, mo tún repeat kínní yẹn. Tá a bá ti kúrò lórí program, ẹ má máa jẹ́ pé gbà yẹn lẹ́ máa tó pè sí láti máa sọ pé ẹ fẹ́ dá sí. Meanwhile, bóyá àdẹ̀ ti kúrò lórí program, ó ti máa tó 3 hours nígbà yẹn. Àsìkò tá a filẹ̀ yìí, ọdún kọ́ yẹn ń jápọ̀ mọ́ra wọn níná, but àsìkò tá a fi sílẹ̀ ń sìn, òun ní kẹ́ jẹ́ ká lò. Kó jẹ́ èèyàn mẹ́ta ni, kó jẹ́ èèyàn méjì ni, kó ṣáà ti jẹ́ pé information tẹ́ fẹ́ fún wa, ó ti jẹ́ ilé tó jẹ́ pé ó jẹ́ new. Kó ṣáà ti jẹ́ pé information tẹ́ fẹ́ fún wa, ó jẹ́ ilé tó jẹ́ pé ó nítumọ̀. Ṣẹ́mọ̀ torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ tí a fi ń ṣeré, kò ń dẹ̀ ń ṣe ọ̀rọ̀ tí yẹn lè máa fi ṣe àwàdà. So lórí ọ̀rọ̀ tí Naira Marley àti Sam Larry, bó ṣe jẹ́ nìyẹn. Already, based on update tí Ìyábọ̀ Òjó fi ta, àwọn ọlọ́pàá wọ́n ti ránṣẹ́ sí Naira Marley àti Sam Larry already. Dandan dẹ̀ ni pé kán yọjú sọ́lọ́pàá, kán wá wí tẹnu wọn lọ́dọ̀ ọlọ́pàá, torí pé àwọn méjèèjì gangan lọ̀rọ̀ yẹn gbèrú jù. Ṣùgbọ́n tí wọ́n bá dẹ̀ dé, kò sẹ́ni tó lè máa kọ́ ọlọ́pàá níṣẹ́ wọn. Already àwọn ọlọ́pàá ti mọ bó ṣe fẹ́ ṣiṣẹ́ wọn already. So láìpẹ́ láì jìnnà ó máa. Hello, hello. A máa ṣe nǹkan pẹ̀lú call yìí o. Network dẹ̀ wá stable, network wá stable. +233 578 482 980, nọ́mbà tá a lò nìyẹn. +233 578 482 980, nọ́mbà yẹn ni. A ní nǹkan bí ìṣẹ́jú 5 sí lórí ètò, a ní nǹkan bí ìṣẹ́jú 5 sí lórí ètò. Sokoto nípa máa kúrò. Ó kàn máa ń wù mí kó jẹ́ pé tá a bá ti wá sórí live program báyìí, inú mi máa ń dùn láti jẹ́ pé view ẹ̀yin ará lé, ó máa ń wù mí ká gba èrò ọkàn tọ̀dọ̀ tí yín náà, ó máa ń wù mí ká gbọ́n tẹ́yìn náà fẹ́ sọ, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà mo rí pé information ẹ̀yin èèyàn kan wà nínú ẹ̀yin tẹ́ jẹ́ fans wa tó jẹ́ pé ó máa ń wúlò, àti pọ̀pọ̀ àwọn kan wà náà fans wa tó jẹ́ pé tó wá fún wa ní information, information yẹn máa ń jẹ́ eléyìí tó jẹ́ pé eléyìí tí ó ń lọ nígboro gangan òun ni wọ́n fún wa, yàtọ̀ sí ẹni tó kàn dùn sẹ́gbẹ̀ẹ́ títí o tó kàn gbé fóònù ẹ̀ pé jẹ́ kó náà pé wọ́n. Irú information bẹ́ẹ̀ yẹn kò kí ń wúlò. Ọ̀rọ̀ ikú Mohbad dẹ̀ lélẹ̀ kò ń ṣe nǹkan tí èèyàn lè máa fi ṣàwàdà, kò ń dẹ̀ ṣe nǹkan tí àti bá ti lè voice note kan kò bá dà. Tí n bá rí kan nù àwọn voice note yẹn kò bá dà, ẹ̀yin gá rí i pé nǹkan ṣẹlẹ̀. Mi ní parọ́ fún yín, nǹkan ṣẹlẹ̀. Ó kàn jẹ́ pé ó jẹ́ ẹni tó dùn ní gan pé ọmọkùnrin yẹn ti wá kú tán, kò dẹ̀ sí àtúnṣe, kò sí àtúnṣe, kò sí àtúnṣe. Ah, ìfà tó dùn yẹn gan. Ẹ mo ní voice note méjì kan bọ̀ tẹ́yẹ kan náà máa lè play nbẹ̀, torí pápápá ni mo fẹ́ ṣe kinní yẹn, pápápá ni mo fẹ́ ṣe, ẹyọ kan náà la máa lè play nbẹ̀. Ok, borí kan, ẹ jẹ́ kí n gbọ́ tí eléyìí sọ. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni ẹni ìfẹ̀sùn kàn bọ̀ síbẹ̀ náà, táwọn ọlọ́pàá náà bá gbọ́, wọn á rí i pé ẹ̀kọ́ àtọgbọ́n wà ń bẹ̀.
Ẹ bá a ṣèwádìí. Àwọn tó dẹ̀ da agbo iṣu lẹ̀, ẹ wò, ẹ ti máa kọ́ dá akọ tó dá agbo wàhálà, àwọn ọlọ́pàá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ni. Ọlọ́pàá kan máa lé aráàlú ni wọ́n ń ṣe aráàlú kankan. Ọ̀rẹ́ olówó náà máa ń ṣe.
Ọ̀rẹ́ olówó, ẹni tí ò bá ti lówó ń èso ọ̀rẹ́ rẹ̀. Tó ló bá lọ, tí ẹni tí ò bá ló bá lọ report fún wọn, wọn ní gbégbèsè kankan. Ok, ìgbà tó mọ́ ti ń sọ̀rọ̀ pé wọ́n ń tẹ́tí òun tó lọ report fún wọn ọlọ́pàá, tẹ́pẹ́ ọlọ́pàá ti ṣe ìwádìí lórí ìgbẹ́ tó ti lọ gbá àwọn yẹn pé ọmọ ẹlẹ́yìn tẹ́tù wọn ṣe kinní kan o. Gbogbo àwọn tó dárúkọ yẹn tó ti lọ gbé wọn, tó ti fún wọn wọ́n ní tẹ̀sí kan tó bẹ́ẹ̀ kọ́ ìpò sọmọ yẹn, ọmọ Mohbad yẹn ò ní kú táìmù yẹn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá, wọ́n rò pé àwọn Sam Larry, àwọn Naira Marley, àwọn ìlọ gbé wọn tó pé kí ni wọ́n ti lówó, wọ́n jẹ́ nǹkan tó popular, wọ́n ń wo ọ̀rọ̀ ọmọ yẹn bẹ́ẹ̀. Tẹ́pẹ́ nìkan tí ó lówó ni Mohbad lọ report wọn fún wọn pé wọ́n tẹ́tù àwọn ọlọ́pàá máa sáré lọ gbé nìyẹn, wọ́n sáré gba mọ́ wọn, máa gba gbé tiẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn, wọ́n lè lọ bá wọn. Ikú Mohbad yẹn, ó bẹ̀rẹ̀ láti orí àwọn ọlọ́pàá gangan. Ọmọ yahoo ni wọ́n máa lé kiri gbogbo ìlú. Ní tó bá yẹ kó ṣe, wọ́n ní ṣe. Ọmọ yahoo, òkè ọmọ wa kú tán sí, wọ́n wá ṣèwádìí, wọ́n wá ń ṣe nǹkan yẹn. Òkè ṣé nǹkan yẹn lọ́kọ́ máa ṣe ń sìn? Nítorí àwọn nítorí fẹ́ sọ nìyẹn o. Ọlọ́pàá àgẹ́ ló dá ogun ẹ̀ lẹ́.
A sọ pé oníkálukú ló láǹfààní láti sọ ọ̀rọ̀ eléyìí tí ó bá wù. Oníkálukú ló ní àǹfààní láti jẹ́ ká mọ nǹkan tí ó wà nínú ọkàn ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí n bá náà voice note yẹn, tí n bá ní àwọn voice note yẹn, ó pọ̀, ó pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀, but ẹyọ kan tá a máa lè mú wá nìyẹn. Ṣé tó wáyé pé network yẹn ò bá wá ṣe dáadáa, torí ibi tí mò ń lọ, mo ní urgent call kan, mo ní urgent call kan. Bí àwọn call yẹn ṣe ń wọlé, bí mọ́rìsì tó ṣe ń drop, wifi yẹn dẹ̀ strong, ó dẹ̀ dúró. But ẹ̀yin kẹ́ ẹ má rò pé kò ń ṣèmi ni mi fẹ́ gbé call yẹn o, kò ń ṣèmi mi fẹ́ gbé call yẹn o. Ó dà pé network ló máa jẹ́. Àwọn èèyàn ń try láti wọlé, but network yẹn, mi mọ reason. Ṣùgbọ́n kókó bẹ̀ ní ṣá, ẹ ti gbọ́ information tá a fi síta, ibi tọ́rọ̀ wà, ẹ ti gbọ́ information tá a fi síta, ẹ dẹ̀ ti gbọ́, ẹ ti gbọ́ nǹkan tá a fi síta. So ẹ jẹ́ kí a fi síbẹ̀. Ẹ jẹ́ ká fi síbẹ̀, ẹ jẹ́ ká fi síbẹ̀. So tí mi bá tún dé tàbí tá a bá tún gbọ́ nǹkan míì, ó di dandan kí a jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní ẹ, àwọn tó máa ń ká mi lára time tá a bá ń dágbére, àwọn kọ́ mi máa ń fẹ́ wọlé àti fi nọ́mbà yẹn. Hello. Hello.
Ṣe tán, ẹ má worry.
Ó yá yá yá, ẹ bá wa dá sí, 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 ní ṣókí, ní ṣókí. Ṣé ẹ bá díẹ̀ mbẹ̀?
Ọlọ́run bá wa. Mo wà lórí ètò pẹ̀lú yín.
Ah, ẹ mo ti wọ́n àti fi nọ́mbà síta tipẹ́.
Kan lọ́wọ́ ni.
Ẹ àti fi nọ́mbà síta tipẹ́ tipẹ́.
Ẹ mọ̀ bínú, ẹ mọ̀ pé ó lásìkò èèyàn máa wò pé mo rò pé àwọn èèyàn máa pè é.
Ó yá. Ok. Ẹ network yẹn Bẹ́ẹ̀ ni, network yẹn wá ń já gbó, ó wá ń já pọ̀.
Nǹkan táwọn èèyàn máa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó yá, ẹ bá wa eré àwọn ẹ ti fẹ́ kọ́ mi bẹ́ẹ̀ sà.
Gbogbo ẹ̀ ni màá ti kọ́ mi.
Ó yá, ó yá.
Nítorí àwọn ọlọ́pàá, torí bọ̀dá MC, lórí nọ́ọ̀sì, gbogbo ẹ̀ mọ́ra wọn.
Lórí rally tí ẹ lórí teargas Lẹ́kì.
Òun náà ni mo ti pè tọlọ́pàá, mo ti kó papọ̀. Ṣe rí nǹkan tí ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀ láti ti àwọn ọlọ́pàá Lẹ́kì àti ọ̀gá ọlọ́pàá tó sọ̀rọ̀ kọ̀ọ̀kan báyìí. Normal normal, according to ntí a gbọ́, according to n tá a gbọ́ táwa náà jẹ́rìí lórí social media táwọn kọ̀ọ̀kan sọ, àtàwọn tó lọ bẹ̀, àtàwọn tí wọ́n participate, àtàwọn tó ti ní, wọ́n ní normal normal, wọ́n ní 8:30 kí wọ́n kúrò níbẹ̀. You understand?
Okay.
Then wọ́n ní pé ìgbà tí wọ́n ṣe tán, pé wọ́n ti announce pé káwọn èèyàn máa lọ sílé. You understand? So wọ́n ní ìgbà tán ti sọ páwọn èèyàn tún, ẹ mọ̀, ìfẹ́ yẹn pọ̀ bí olóhùn, káwọn èèyàn tún wò pé, ah, má jẹ́ ká paná kínní báyìí, bóyá inspiration yẹn sì lè máa continue. Ló mú káwọn èèyàn wa náà tún lọ sí another junction. But ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, there are so many ways tí wọ́n tiẹ̀ fi lè báwọn èèyàn wí pé, ah, ẹ má ṣe nǹkan yìí mọ́. Bó ṣe kí wọ́n lọ kán wọ inú mọ́tò ọlọ́pàá gan, kán wá gbé microphone, ẹ máa lọ lé yín o, ẹ máa lọ lé yín, kán wá tiẹ̀ wá máa ṣe fídíò. Tàbí in another way nìkan tó lè ṣe ni wípé bóyá kán wá omi tó lọ́wọ́ọ́rọ́, kán má jò gbóná jù débi pé máa bóyàn lára, káwọn náà fi test ara wọn wò. You understand?
Okay.
Omi tí ó gbóná rárá, tó pé báwọn náà rò pé tán bá tẹ̀sẹ̀yàn lára, kò lè bóyàn lára. Wọ́n jẹ́ lè lomi tútù gan, kọ́kàn ṣàfihàn fi kankan lé wọn pé ẹ mọ́ lọ lé yín. You understand? But tear gas yẹn, ẹ léyìn ò ṣèṣe, irọ́ la pa o.
Táwọn èèyàn bá kú, at least a ṣe ń ráwọn kan tí wọ́n sì ṣe léṣe, tí wọ́n ya lẹ́sẹ̀. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Injustice náà sí Nàìjíríà, kò yẹ kí wọ́n lè wà báyẹn. Ìlú tá a wà yìí náà, wọ́n ṣe protest, you understand? Wọ́n á jẹ́ fún wọn lọ́lọ́pàá tó máa máa guide wọn. Tó bá jẹ́ ti ṣe, àwọn èèyàn á farabalẹ̀ lọlé, torí pé ọlọ́pàá ò harass wọn, wọ́n harass wọn ní abala abẹ yẹn, ẹ understand? So ọ̀gá ọlọ́pàá bẹ̀yìn ni, ẹ má tún jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin ọ̀dọ́ mi, mo mọ̀ pé gbogbo nǹkan tá à ń fẹ́ yín náà ni pé ká ṣáà rí justice, torí kírú ẹ̀ má bàa lè ṣẹlẹ̀ mọ́. Ẹ má jẹ́ kí ká má bàa fi ọwọ́ ara wa dájọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù, ká wo ibi tán bá bàdé, because tó bá yá, tó bá ṣe bá ṣe ń bá lọ yìí, tí wọn àbá rí ìdájọ́ òdodo, a ní lè protest mọ́. Wọ́n á ní nǹkan tá a fẹ́ ṣe òun láti ṣe yẹn. Ọ̀rọ̀ yẹn ti dàbí ọ̀rọ̀ ọmọ adìyẹ àti pẹ́pẹ́yẹ. Àṣàfò ó fẹ́ gbé ọmọ pẹ́pẹ́yẹ, ó gbé lọ sókè. Ìgbà tó gbé lọ, àwọn òbí ẹ̀ ní, "Ah, kí nígbà tó gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ yìí, kí ló ṣe?" Ah, ó ní ṣe nìyẹn ẹ̀ ń wò ó, kò ṣe nǹkan kan o. Ah, àwọn ẹ̀yìn ẹ̀ ní, ọ̀gbẹ́ni, ẹni tó gbọ́mọ ẹ̀ yìí, ọ̀gbẹ́ni, dá padà o. Ṣé orí bó ṣe dákẹ́? There so many things tó wà nínú ẹ̀ o. Ó dá padà, ó wá tún padà ló lọ gbọ́mọ adìyẹ. Bó ṣe gbọ́mọ adìyẹ nìyẹn pariwo, ẹ mọ̀ bó ṣe pariwo. Àwọn àgbà tó dọ́dọ̀ àwọn èèyàn, wọ́n ní, ọmọ adìyẹ tó gbé yìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní, ìyẹ́ kan pariwo ni wóó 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 wóó. Wọ́n ní ẹja fi lánu ntí yẹ ó ṣe ni ó ṣe. Ẹ má jẹ́ kán mọ̀ pé nǹkan tá a máa ṣe wà nínú wa, torí ká bá lè rí justice fún arákùnrin yìí, torí tí wọ́n bá lọ mú nǹkan tí ò tẹ́ wa lọ́rùn wá, á ní láyè láti bọ́ síta láti protest mọ́.
Justice
Ẹ jẹ́ ká tì yẹn.
Tá a bá ti bínú kọjá yìí.
Ẹ̀yin ọ̀dọ́, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dé yẹn mọ́nú. Ẹ kàn ra ṣe candle night yín, ẹ jẹ́ padà lọlé, ẹ má jẹ́ kán rí tiwa mú. That's my own opinion pé àwọn ọ̀dọ́ yẹn ti ṣe jù lára palabẹ̀ yẹn.
Ẹ ṣeun.
Mo sọ kọ́kọ́ fún yín jọ yẹn tán ní ọmọ bàbá wa, ó fún wọn ní 15 million àbí ó fún wọn 15 million? Mo ti sọ fún yín pé ó máa kan igun kan sígun kan sígun kan sígun kan sígun kan. Mo ti sọ fún yín. Ọ̀rọ̀ mi yẹ kó yé yín. I'm not supporting pé bí wọ́n ṣe ń fún wọn lówó. One, tí bá ṣe pé people are making noise, ṣé a sọ wípé àwọn people yóò rí pé àwọn kan wà ń lù tí à ń jẹ? Táwọn èèyàn bá tí ì pariwo pé à ń jẹ àwọn, táwọn èèyàn bá tí ì pariwo, tí kò bá tí ì dírọ́ tó àwọn ìjọba wa àtàwọn kan wọn ìrántí pé yẹ káwọn fúnyàn ní kán fúnyàn lówó. Ẹ má jẹ́ ń tàn yín, irú oore báyẹn èmi ò kà sóore o. Sorry to say, to my own opinion, èmi ò kà sóore. Tí nǹkan ò bá tí ì fẹ́jú tótó tí wọ́n ranjú mọ́yàn, wọn ò ní mọ̀. Ká ní pé bíbọ̀ yẹn ṣe kú, kò sí nǹkan kan, kò sẹ́ni kankan tó máa lọ fún family ẹ̀ ní nothing. Ẹ já sọ tòótọ́, kò sẹ́ni kankan tó máa lọ sọ́dọ̀ family máa gbowó fún wọn, torí pé ó ti díran tó, torí wọ́n jẹ́ mọ̀ pé ó máa kan igun kan.
Ó yé mi.
Mo tútù sọ, ó máa kan igun kan sígun kan sígun kan. Àwọn tá expect tí wọ́n bá wọ́ọ̀dì ọ̀rọ̀ ìdébì kan, ó máa kan àwọn kan. Torí ẹ̀ ní gbogbo bribing à ń ṣe gbogbo kinní yẹn, mi ò kà sí, torí mi kà sí bribing, mo kà sí. Ẹ jẹ́ kí proper justice kó wà, ẹ understand? That's my own opinion. Níbi tí wọ́n fúnni lówó, wọ́n fúnni lówó yẹn, that's my own opinion. Ẹ jẹ́ kí n tún kí wọn náà, bọ̀dá dádì wa àbí bọ̀dá MC, ẹ ṣé, cause èmi kàn kí yín pé ẹ kàn tí ẹ gbìyànjú, but nǹkan tí ó bá dùn mọ́ ọ Nàìjíríà ni wípé ẹ̀yin náà ẹ bọ́ síta, ẹ bá wa find justice fún arákùnrin, ká mọ̀ ìpẹ́ yìí náà ràn wá lọ́wọ́. Owó kọ́ la need for now. Tẹ́ a bá sọ wípé a nídìí owó sùn tẹ́ ìgbà tá a bá la fẹ́ ṣe rally tó yẹ kẹ́ ẹ gbówó kalẹ̀ fún wa, ìgbà yẹn là ní rí yín mọ́. But I will know that ọmọ yẹn lásán, ọmọ Mohbad yẹn kò lè jìyà. Ọlọ́run agbálàánú dìde sí ọmọ òrukàn náà làwa náà o, àní bàbá àníyà wọn ò tọ́ wa rárá, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ káwa náà jẹ́ èèyàn náà ayé. Àdúpẹ́ fọlọ́.
Ó tọ́pẹ́.
Ọlọ́run ti tọ́jú ọmọ òrukàn, yóò tọ́jú ẹ̀. That's it for my own.
Àmín, àmín.
Ẹ̀ka bíbí látọ̀dọ̀ tí wọ́n ní wípé kán find justice náà láti bẹ̀ ní táwọn náà lè bá lè rìn, àwọn táwọn náà bá mọ̀ àgbẹ̀ fẹ́ gbọ́ justice àti nìkan wọn kówó lẹ́fọ̀ọ́ náà, gbogbo owó yẹn lọ́dọ̀ tèmi zero ṣì ni. Ẹ understand?
Ó yé mi.
That for that one.
Ó yé mi.
Then ìkẹta.
Ọ̀rọ̀ tí nọ́ọ̀sì Tí nọ́ọ̀sì lẹ́fẹ̀ẹ́ sọ.
Mo tiẹ̀ ti gbàgbé. Ṣe rí, nígbà tí a tún wo orí íńtánẹ́ẹ̀tì lónìí, níta ní ni pé àwọn association of nurse àbí permanent nurse náà pè ní, wọ́n ní arákùnrin yẹn, wọ́n ní arábìnrin yẹn, wọ́n ní pé kò sí nínú association àwọn, wípé quack nurse ni, pé kò wà registered. So definitely, n tó fi lè mú tó fi jẹ́ quack nurse, wọ́n gbọ́dọ̀ gbé nọ́ọ̀sì yẹn, kán gbé nọ́ọ̀sì yẹn kó jẹ́ fojú wálé ẹjọ́. Ta ló ránṣẹ́? Kí ló lọ? Báwo ló ṣe jẹ́? Báwo náà ṣe rectify ẹ̀? And then there's one particular man tí àwọn èèyàn point sí nígbà tí ẹnu mo sọ, mo sì sọ kíní yẹn, máa tó ń pariwo "Mohbad, Mohbad, ó ti kú, ó ti kú" nínú mọ́tò. There's one particular guy kan náà tó jẹ́ dẹ̀da lẹ́yìn Dàda yẹn wà lẹ́yìn.
Ẹ ló yẹ kán mú.
Ó tẹ̀lé Mohbad náà lọ síbi tí ó ti lọ, tó ti fẹ́ ra mọ́tò nígbà yẹn. Ó tẹ̀lé kó tó dípò kú, ó tẹ̀lé lọ bí tó ti fẹ́ lọ ra, bóyá Range ló fẹ́ lọ rà. Ó tẹ̀lé, fídíò ẹ̀ wà lórí online, ẹ máa rí. Then ó tún wà níbẹ̀ nígbà tí Ìyábọ̀ Òjó, bóyá ìyá mi mọ̀kan tí àǹtí Ìyábọ̀ Òjó ń ṣe, bóyá wọ́n ń sign ní o, bóyá ó ń kàn kankan ní o, ó wà lẹ́yìn wọn. This guy Dada, ó ṣe dreadlock báyìí, that guy need to be arrested. Tí wọn bá ti arrest ẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé guy yẹn. Táwọn bá ṣe àwọn nǹkan tá à ń sọ yìí, kò ní sí proper investigation. Àwọn kan wà tó yẹ kán gbé. That guy tó ń pariwo Mohbad, Mohbad ó ti kú, ibo ló wà? Guy tó wà nínú mọ́tò tó gbọ́wọ́lé lẹ́yìn, tó jẹ́ dẹ́gbẹ́mọ́, ló ṣe dreadlock yẹn, tó lock irun ẹ̀, tó gbọ́wọ́lé Mohbad lórí nígbà tó fi ń gas, tó ló sì gas, wọ́n gbé kúrò lẹ́yìn. Wọ́n ṣe bó ṣe ń gas báyìí, wọ́n láyé láyé gbé fídíò yẹn kúrò. Guy yẹn tó ṣe dreadlock nínú mọ́tò yẹn, tó tẹ̀lé Mohbad lọ, bóyá ó fẹ́ lọ sanwó mọ́tò ń gbà yẹn, ó yẹ kán gbé guy yẹn, kán jẹ́ gbé guy tó ń pariwo yẹn. Then a lot was happening, but ẹ̀yin ọ̀dọ́, ẹ já ní sùúrù. Ẹ má jà ṣìṣe adìyẹ, ẹ já ṣìṣe pẹ́pẹ́yẹ.
Ká ṣe sùúrù.
Ẹ kú ètò sá.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ṣe rí, mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ọ̀rọ̀ yín máa ń wúlò gan, ọ̀rọ̀ yín máa ń wúlò gan. Ẹ ṣé gan ni Mr Peter, ọ̀rọ̀ yín máa ń wúlò gan, ọ̀rọ̀ yín máa ń wúlò gan. Kí ló máa ń wúlò ní ọ̀rọ̀ yín ni pé ẹ rí i pé ẹni tó pè wá yìí, wọ́n touch gbogbo aspect, gbogbo ibi tó yẹ kán sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ náà ti sọ̀rọ̀ dé. A dẹ̀ mọ̀ pé eléyìí tó tiẹ̀ jẹ́ mọ́ ti tàwọn ọ̀dọ́ ń bẹ̀, mọ̀ pé gbogbo ọ̀dọ́ náà ti rí i pé bó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo ọ̀dọ́ náà dẹ̀ ti mọ̀ wípé bó ṣe rí òun nìyẹn. Lágbára Ọlọ́run, justice for Mohbad yẹn tí gbogbo wa ń tẹnu mọ́, ìdájọ́ òdodo yẹn tí gbogbo wa ń retí, bá a ṣe ń retí ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe máa tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo wa. Ẹ wá jẹ́ kí n sọ fún yín pé tó bá di lọ́la, lágbára Ọlọ́run, a tún máa tẹ̀wájú níbi tí a ti máa mú tuntun wá fún yín lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Kó tó dìgbà náà, tiyín tòótọ́, Quadri Hamzat ló kọ mi. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.